Mo tún kí gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lágbára Ọlọ́run, orílẹ̀-èdè Nàìjíríà máa dáa. A kú ọrọ̀ ìlú, a kú fọmọnìyàn ṣe gbogbo ẹ, a kú kó lè dáa tí gbogbo wa ń bá kiri. Lágbára Ọlọ́run, á dáa. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ kan ni mo fẹ́ kí gbogbo wa kájọ gbé yẹ̀wò láàrin ìṣẹ́jú 2 sí 3. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa ń sọ̀rọ̀, pàápàá àwọn ọmọ Yorùbá ni wọ́n máa ń sọ̀rọ̀ nípa Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Nínú ìwádìí tí mo wá ṣe ni mo ti wá mọ̀ wípé ohun tó jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá kí wọ́n má gbà tí Ọbásanjọ́ púpọ̀, òun ni nǹkan tí wọ́n pè ní ìwà ọ̀dàlẹ̀ tí wọ́n sọ wípé Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ hù nínú ìdìbò ọdún 1979, èyí tó gbé Shehu Shagari wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Lásìkò yẹn, tẹ́ ẹ̀ bá gbàgbé, Shehu Shagari contest gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni bàbá wa ọlọ́gbọ́n orí, Olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó jẹ́ Yorùbá ń contest láti jẹ́ president Nàìjíríà. Gbogbo ìgbà yẹn dẹ̀ nìyí, General Olúṣẹ́gun Ọbásanjọ́ ló wà nípò gẹ́gẹ́ bí head of state. Election yẹn, General Olúṣẹ́gun Ọbásanjọ́ ló conduct ẹ̀ àti Shehu Shagari nínú ẹgbẹ́ òṣèlú NPN pẹ̀lú Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Àwọn méjèèjì ní leading candidates lásìkò yẹn tí wọ́n jọ ń dù ú. Ṣùgbọ́n ohun tó ń bọ́ pọ̀lọpọ̀ ọmọ Yorùbá nínú ìwádìí tí mo ṣe sí Ọbásanjọ́ ni wípé nínú election yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá gbàgbọ́ wípé ó yẹ kí Ọbásanjọ́ lo ipò ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó dẹ̀ wà nípò gẹ́gẹ́ bí head of state nígbà yẹn láti favour Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kó lè di ààrẹ as Yorùbá sí Yorùbá. Bákan náà làwọn kan tún sọ wípé ìdìbò 1993 náà, ìyẹn Hope 1993, tí bàbá wa olóògbé Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá tí a gbàgbọ́ wípé ó borí ṣùgbọ́n tí wọ́n gbé fún un, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà wọ́n ń bínú sí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ wípé ní gbogbo àsìkò yẹn náà, Ọbásanjọ́ ò support June 12. Mo wá fẹ́ kájọ ro ọ̀rọ̀ yìí dáadáa gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà àti gẹ́gẹ́ bí Yorùbá tá a jọ jẹ́. Àkọ́kọ́, èmi fẹ́ rí ọ̀rọ̀ yẹn differently. Mi ò fẹ́ gbà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ìdí tí mo fi ní mo rí differently ni wípé nílé ayé yìí, choice ni everything. As a matter of fact, ẹni tó jẹ́ iye kan èèyàn, tó jẹ́ ọmọ ìyá, ọmọ bàbá, èèyàn lè má fẹ́ràn ẹ̀ bí ọ̀rẹ́ tí wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ minú. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa, especially anything tó bá ti ní ṣe pẹ̀lú election. Èmi believe wípé èèyàn ní choice láti support ẹni tó bá fẹ́, bóyá ẹni yẹn jẹ́ Yorùbá, bóyá ó jẹ́ Haúsá, bóyá Ìgbò, pàápàá jùlọ torí orílẹ̀-èdè Nàìjíríà táwa wà yìí, oríṣiríṣi ẹ̀yà ló wà Nàìjíríà. Tá a bá fẹ́ máa fi ẹlẹ́yàmẹ̀yà ṣe wípé ó dáa o, ẹ̀yin tẹ́ jẹ́ Haúsá, ẹ dìbò fún candidate Haúsá; ẹ̀yin tẹ́ jẹ́ Ìgbò, ẹ dìbò fún candidate Ìgbò; ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá, ẹ dìbò fún candidate Yorùbá. Tá a bá ní ká máa fìyẹn ṣe ni, a kò ní síran Yorùbá kankan tàbí Ìgbò kankan tó máa di president Nàìjíríà. Ẹ jẹ́ ká fi ìbò 2023 tá a dì kọjá yìí, ẹ jẹ́ ká fi ṣe example. Ẹ rí wípé ìbò 2023 tá a dì kọjá yìí, presidential election, a rí ọmọ Ìgbò tó ń contest, ìyẹn Peter Obi. A rí ọmọ Yorùbá tó contest, ìyẹn President Bola Tinubu. A tún rí ẹ̀yà Haúsá Fúlàní tó contest, ìyẹn Alhaji Atiku Abubakar. Tá a bá ní ká wò ó, àwọn northerners yẹn ni wọ́n ní highest number of voters. So tá a bá fẹ́ fi ọ̀rọ̀ wípé Haúsá, Igbo, Yorùbá ṣe ni, Alhaji Atiku Abubakar would have won that election. Believe it or not, Alhaji Atiku Abubakar would have won that election. Tá a bá ní àwa tá a jẹ́ Yorùbá la fẹ́ dìbò fún Bọ́lá Ahmed Tinubu, àwọn states wo ló máa dìbò fún? Lagos, Ogun, Ọ̀yọ́, Ọ̀ṣun, Ondo, probably part of Kwara. Ẹ jọ, ṣé ìbò state mẹ́fà yẹn ó lè sọ President Bọ́lá Tinubu di president Nàìjíríà? Kò possible. Àbí ìbò state márùn àbí mẹ́fà ní east, ká tiẹ̀ sọ pé àwọn south south wọ́n wá join south east, gbogbo yẹn náà ò tí ì ju 11 states lọ. Ṣé ìbò 11 states yẹn ṣó gbé Peter Obi wọlé?
Wípé káwúsá má dìbò fún Peter Obi, kí Yorùbá má dìbò fún, àwọn South South àti South East ẹgbẹ́ nìkan nìkan dìbò fún. Káwúsá má dìbò fún Tinubu náà, káwọn South South àti South East kan má dìbò fún, kó jáwa Yorùbá nìkan la dìbò fún. Ṣé Tinubu lè wọlé ni? Tinubu ò lè wọlé. Ṣùgbọ́n gbà tá a ti pera wa ní orílẹ̀-èdè kan, Nàìjíríà, tá a bá tí ì pín, tá a ṣì wà, ó máa máa rí bẹ́ẹ̀. Èmi ò blame bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́. Ọbásanjọ́ tó rí Shehu Shagari ńlẹ̀, tó rí Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ńlẹ̀. Well, èmi ò mọ bí election yẹn ṣe lọ. Mi ò lè sọ bóyá lóòótọ́ Ọbásanjọ́ support ẹnìkan tàbí kò support. Bọ́kátì ẹ̀ wá sọ náà wípé Shehu Shagari lọ́básanjọ́ support, that was his choice, choice ẹni. If Ọbásanjọ́ had supported even Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kò mean náà pé Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ máa win election yẹn. Then coming to ọ̀rọ̀ ìbò June 12 93, àwa sì kéré díẹ̀, a lè má lè sọ púpọ̀, ṣùgbọ́n ohun táwọn èèyàn ń sọ náà, lára nǹkan tọ́pọ̀lọpọ̀ èèyàn, àwọn resentment tí wọ́n ní against Chief Ọbásanjọ́ ni wípé nígbà àdìbò June 12, Ọbásanjọ́ ò dúró gẹ́gẹ́ bíi wípé ó support June 12. Well, I wouldn't know bóyá òótọ́ ni, bóyá irọ́ ni, ṣùgbọ́n mo mọ̀ wípé ọ̀rọ̀ June 12 ó wà lára nǹkan tí Abacha tó fi ti Ọbásanjọ́ mọ́lé, because Ọbásanjọ́ was totally against General Abacha, and Ọbásanjọ́ ò dẹ̀ fi bò ní gbogbo time yẹn. He kept calling Abacha out, tó dẹ̀ ń sọ fact wípé àwọn policies ẹ̀ kò dáa, kò dáa fún orílẹ̀-èdè Nàìjíríà. That was part of the things tí wọ́n fi frame ẹ̀ pé wọ́n fẹ́ plan coup láti gbàjọba lọ́wọ́ Abacha, tó fi ṣẹ̀wọ̀n, kó tó ṣẹ̀dí wípé ó wá di president Nàìjíríà. Èmi ò sọ pé Ọbásanjọ́ ó mọ́. Àìmọye oríṣiríṣi nǹkan ni bàbá ń ṣe lóòótọ́ tí ó lè má dáa. Gbogbo wa, kò sẹ́ni tó mọ́nu wa, kò sẹ́ni tó mọ́ tán nu gbogbo wa, ẹlẹ́ran ara ni wa, so nobody is holy. Tọ́básanjọ́ bá ní àwọn ìwà burúkú kan tó ń hù tí ò dáa, fine, gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, ó normal. Ìwọ tó ń criticize Ọbásanjọ́ yìí, ìwọ náà láwọn ìwà tiẹ̀ tó ń hù tí ò dẹ̀ dáa. So gbogbo wa, kò sẹ́ni tó mọ́. Tọ́básanjọ́ bá láwọn kùdìẹ̀kudiẹ, well, nígbà tí òun ṣe Jésù, Jésù gan sọ pé òun ò mọ̀. Ẹ jẹ́ á fi bàbá yìí lẹ̀. I think this man should be celebrated. This man, Ọbásanjọ́, should be among the Yorùbás tá a máa máa celebrate jù, nítorí wípé ẹ̀yin náà, ẹ jẹ́ á wẹ̀yìn, mélòó ló kù wájú tẹ̀ ń bínú? Mélòó ló tún kù lẹ́yìn náà tá a tún sọ? Àwọn Yorùbá, àwọn wo ló tún kù lágbàgbà Yorùbá tá a lè sọ wípé ọkàn wa balẹ̀ lé wọn lórí? Ṣé ẹ mọ̀ wípé the likes of Ọbásanjọ́, the likes of President Bola Tinubu, àwọn díẹ̀díẹ̀ mélòó ni wọ́n? Ìwọ̀nba àwọn tí a sì ń rí yìí nílẹ̀ Yorùbá tó ń jẹ́ leaders wa, ẹ jẹ́ á pọ́n wọn lé, because tó bá kú, a máa wá mọ iyì wọn gbà yẹn. Tọ́básanjọ́ bá support Shagari against Awólọ́wọ̀, choice ẹni. Election tá a ṣe kọjá yìí, election 2023 tó gbé President Bola Ahmed Tinubu dépò as president, àìmọye àwọn Haúsá ni wọ́n ṣọ̀nà èèyàn wọn tó jẹ́ Àtíkù Abubakar, tí wọ́n dìbò fún President Tinubu. Ilẹ̀ olú náà, ayé ò torí ẹ̀ parẹ́. So Ọlọ́run á ṣàánú wa o. God bless Nigeria. Thank you.